Ẹ máa gbé padà lọ sí Òṣogbo tí wọ́n ti dá ọ̀ràn náà, nítorí pé ibi a bá ti dáràn làá ti tàn. Fún ìdí èyí, ìwé tí wàá bẹ̀rẹ̀ sí ní gbókìtì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ajìjàgbara lọ́kan òjọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tàkìtì ìwé lóníranran àti lónírúurú o sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá. Fún ìdí èyí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìgbẹ́jọ́ tó wáyé lọ́sẹ̀ tó kọjá ní ilé ẹjọ́ ti ní òun sún ìgbẹ́jọ́ òun lórí bóyá kí àwọn afurasí kí wọ́n gba ìdáǹdè onífẹ́rẹ́fẹ́ tá a mọ̀ sí bẹ́ẹ̀lì, kẹjọ́ ó sì máa lọ kí wọ́n mọ̀ tílé wọn wálé ẹjọ́. Ṣùgbọ́n eléyìí ló mú inú kọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n fi ń wò wípé báwo lẹni afẹ̀sùn ọ̀daràn kan tó ṣe lè máa lo Prado láti ilé ẹjọ́, jíìpù bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, kẹ́ni náà ọwọ́ adẹni tí wọ́n ń dáàbò bò tó báyìí. Fún ìdí èyí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà là ń retí pé tígbẹ́jọ́ bá tún fẹ́ wáyé, wọ́n ó ṣe ń tọ́kàn nínú ọ̀rọ̀ tí wọ́n máa ọmọ Nàìjíríà kan sára sí wọn. Nínú àwọn ìbéèrè tí Fẹ́mi Fálànà ń bi iléeṣẹ́ ọlọ́pàá ni pé kí wọ́n gbé ẹjọ́ náà láti Àbújá, kí wọ́n tàkìtì ẹjọ́ náà, kódà kì í ṣe lóṣogbo, kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí Ilé Ifẹ̀ tí wọ́n ti dáràn gan-an, nítorí pé ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà náà wà nílé Ifẹ̀. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ náà, Fẹ́mi Fálànà tí ṣe agbẹjọ́rò ẹbí Olúwadámiláre Timothy Adégòkè, ó ti wá ní àwọn ti ṣetán báyìí o láti gbàdámú lẹ́ẹ̀kù pọ́mọ Nàìjíríà ó sì rí ìdájọ́ òdodo lórí ẹjọ́ ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọ́n gbé ẹjọ́ kúrò lábújá o, wọn ò gbé ẹjọ́ kúrò lábújá, ìgbẹ́jọ́ yóò tún wáyé láàárọ̀ ọ̀la ní déédéé aago 9 ní court 20 Àpò Gùdù Gùdù Gùdù, bó ṣe Gùdù ni wọ́n ń pè, bó sì ṣe Gùdù, Gùdù High Court, Àpò làbújá. Ìròyìn yìí wá ń rọ gbogbo ẹ̀yin oníròyìn, ẹ̀yin oníròyìn orí ẹ̀rọ ayélujára, ẹ̀yin oníròyìn orí ìwé tá a mọ̀ sí newspaper, magazine, radio, television, wípé kẹ̀ẹ́pẹ́jú pèsè sílé ẹjọ́ náà láàárọ̀ ọ̀la láago 9 láti mọ bọ́rọ̀ ṣe ń lọ. Èyí lópin ìròyìn ní yàjóyàjó tó ní í ṣe pẹ̀lú ikú Timothy. Oríyọmí Hamzat ló ti ń ròyìn. Ẹ máa bá wa ká lọ. Ìgbàgbé láti sọ fún yín pé èmi náà lọ Àbújá báyìí o. Mo ti múra tán. Ṣé ẹ ti stop? Ṣé ẹ ti stop? Àbújá ti yá o. Ẹ pàdé mi l'Àbújá láàárọ̀ ọ̀la. Night flight ni mo fẹ́ gbé. Gbogbo ṣe ń jẹ́ tọlọ́run, àjọ ẹ bá mi ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dé Àbújá láago 7:30 láàárọ̀ ọ̀la, lágbára Ọlọ́run, mo ti dé Gúdù court 20 Àpò l'Àbújá lógo Ọlọ́run. Bó bá ṣe ń lọ, á fi máa tó yín létí lórí Oríyọmí Hamzat Rescue Mission YouTube, oriyomihamzat.com Facebook, Ìbàràpá Radio Facebook, àti Justice for Timothy àti olórí Facebook, Instagram, Oríyọmí Hamzat Official. Gbogbo ibi tẹ́ ti pàdé wa lọ́la nìyẹn. Ẹ ṣeun o. Ìpàdé dọ̀la ní court 20 Gúdù Àpò Àbújá. Ẹ kú tẹ́tí sí ròyìn wa o.